Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady Kẹ́hìnfẹ́ Olúwaṣọ. Èmi ni mo tún sálámọ̀ sí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá káàkiri àgbáláyé. A kú bójú ọjọ́ ṣe rí, a kú bó ṣe lọ ní ìlú wa, a sì tún kú ọ̀rọ̀ lọ́tún lọ́sì, a kú ọ̀rọ̀ èèyàn. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo fídíò yìí, mo fẹ́ kẹ́ bá mi share, ẹ bá mi pín, ẹ bá mi pín ọ̀rọ̀ látẹnu bàbá wa Muyideen Ajani Bello tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí bàbá wa Chief Sunday Igboho ní ìlú Benin Republic. Ohun tí wọ́n bá bọ̀ ní ìlú Benin Republic tí wọ́n lọ, òun nìyí o. Ohun tí Chief Sunday Igboho, ọ̀rọ̀ àjọsọ àwọn méjèèjì ní ìlú Benin Republic, pàápàá lórí ọ̀rọ̀ màmá wọn, bí wọ́n ṣe máa ṣe òkú màmá wọn àti ipò tí Chief Sunday Igboho wà, òun ni bàbá wa Muyideen Ajani Bello ni wọ́n fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá àti àwọn olórí wa káàkiri àgbáláyé, òun ni bàbá Muyideen Ajani Bello fẹ́ kí wọ́n gbọ́. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo fídíò yìí, ẹ jọ̀ọ́, torí títọ́ Ọlọ́run, tó bá jẹ́ tòótọ́ ni ẹ ní àánú ọmọlàkejì yín lójú, tó bá jẹ́ tòótọ́ ni ẹ fẹ́ kí ìlú Nàìjíríà kó rojú kó ráyè, tí ẹ fẹ́ kí ọmọ Yorùbá kí wọ́n bọ́ kúrò lóko ẹrú, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ kó kan àwọn olórí wa, ẹ jẹ́ kí wọ́n gbọ́ wá sí tí bàbá Muyideen Ajani Bello ṣe àti kan tí bàbá Muyideen Ajani Bello tí wọ́n bá bọ̀ ní ìlú Benin Republic. Ó ṣe pàtàkì, ó ṣe kókó fún gbogbo àwọn olówó àtàwọn ọlọ́lá àtàwọn ọba wa àtàwọn apàṣẹ ìlú Nàìjíríà kí wọ́n gbọ́ eléyìí. Ẹ máa bá mi ká lọ, ẹ bá mi gbọ́, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Ẹ ṣé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba alágbára, ọba alágbára tó lè fìyà jẹ alábòsí lórí àbòsí wọn tí wọ́n ń ṣe. Ọlọ́run nìkan ló lè dá alábòsí mú. Ọlọ́run lálábòsí ọkọ̀ lé alábòsí, bẹ́ẹ̀ ni yóò bímọ. Gbogbo ipò tí alábòsí ń bá ń wá láyé yóò padà wá débẹ̀. Ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí, Ọlọ́run ní kò ní dáa káyìn. Àtúbọ̀tán alábòsí kò ní sunwọ̀n kẹ́yìn. Àtúbọ̀tán alábòsí ó padà wá kòfò mọ́ lọ́wọ́. Allahu akbar kabira. Ẹ̀yin ọmọ ìyá mi lórílẹ̀‐èdè yìí, ẹ̀yin ọmọ ìyá mi lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ̀yin Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ mi, kẹ́ ẹ gbọ́rọ̀ yìí. Ìrìn àjò mi sílùú Kútọ́nù láti lọ sí àbẹ̀wò sí olóyè Sunday Igboho, láti lọ sí àbẹ̀wò sí olóyè Sunday Igboho, láti lọ sí wọ́n pẹ̀lẹ́ lórí ikú màmá wọn, èyí tí wọ́n kú láyé ní kò pẹ́ kò pẹ́ yìí. Ṣùgbọ́n tó ẹ̀yin ọmọ ìyá mi, nínú ìrìn àjò náà, kàyéfì ń bẹ bẹ́ẹ̀. Mo rí kàyéfì nínú ìrìn àjò náà, ẹ̀kọ́ sì ń bẹ ń bẹ, ẹ̀kọ́ ń bẹ nínú ìrìn àjò náà. Àríwòye lórí báyé ṣe ń lọ àti báyé ṣe dà àti báyé táyé ọ̀padà wá dà lọ́la, mo bá pàdé nínú ìrìn àjò náà. Ṣùgbọ́n tó ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho, àlàáfíà ló wà o. Ìròyìn ayọ̀ ni mo wá mú fún yín nípa rẹ̀. Mo bá olóyè nínú ìdùnnú, mo sì bọ́ lóyè nínú ayọ̀ àtàláfíà ara. Mo bá nú àhámọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀sọ́kúsọ àti rọ́lẹ̀ pa olóyè ò sí láhàámọ́. Olóyè wà ní òmìnira ara rẹ̀, ń jáde bó ti wù ú, ṣe ń tó wù ú. Ìjọba Benin Republic ọ̀dà bíi ti wà. Ìjọba tó dáa làwọn, ìjọba tó ronú àná, tó ronú òní, tó ronú báwọn làwọn ń bẹ̀ ń bẹ̀ lónìí, àwọn lè mọ́ sí ń bẹ̀ mọ́ lọ́la. Gbogbo àwọn alágbára tí wọ́n lágbára ń dọ́kì ní àná pé ẹ lọ bá, ẹ lọ bàjẹ́, ẹ lọ balẹ̀ ẹ̀jẹ̀, bá dúkìá rẹ̀ jẹ́, gbẹ̀mí ẹ̀. Àwọn dàmọ́ lórí ipò mọ́ lónìí, wọ́n ti kú òun bẹ́ẹ̀. Gbogbo àwọn sínétọ̀ àná tí wọ́n lọ́wọ́ sí, gbogbo àwọn ọba àná tí wọ́n lọ́wọ́ sí ti kú tán. Gbogbo àwọn tó wà nípò tó.
Lè yọjú bóde mọ́, tọ́rọ́ lọ́n ti gbàgbára lọ́wọ́ wọn. Ọba tí gbàgbára.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín, ẹ máa bá mi share. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o láti bàbá wa Muyideen Ajani Bello.
Tẹ̀lé tẹ̀lé tí wọ́n máa tẹ̀lé lẹ́yìn gìrìgì. Olówó abẹ tẹ́nìkan tẹ̀lé lẹ́yìn lónìí, tẹ́nìkan kò tiẹ̀ wá dá mà, ìwé ìròyìn kankan ọ̀sán pa rẹ̀ mọ́. Ẹ dẹ́kun, gbogbo èèyàn alágbára ayé lọ sí mẹ́jọ. Ẹ̀ ń bẹ́ ń bẹ̀ lónìí ni. Àwọn èèyàn wòran ayé lónìí ni. Tó bá dọ̀la, ẹ padà lọ lé, ẹ padà máa wòran àwọn míì. Ìgbàlá ni ẹnìkan ò nílé ayé. Gbogbo àwọn tí wọ́n sì wà bàjẹ́ fọlọ́yè Sunday Igboho lánàá, tí wọ́n lè ba dúkìá rẹ̀ jẹ́, tí wọ́n pààyàn sílé, tí wọ́n fẹ́ tí wọ́n la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àwọn dàmá lónìí, wọ́n wá bẹ tí wọ́n ń gbọ́ ọ́fíìsì wọn kọjá tí wọ́n ò lè yabẹ̀ mọ́. Allahu akbar kabira. Ẹ̀yin ọmọ ayé mi lórílẹ̀‐èdè Yorùbá, ẹ̀yin ọmọ ayé mi ní Nàìjíríà tá a jẹ́ Yorùbá, ẹ dákun, ẹ mọ̀ sùn, ẹ mọ̀ sùn.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share, share, ẹ bá wa pín, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ, ẹ bá wa share, ẹ bá wa share.
Ọlọ́run tí kì í rẹ́ ẹ̀san ẹni dáadáa láre, ó padà wá san lẹ́san dùnú. Ọlọ́run mọ̀sí á lè yàrá, Ọlọ́run mọ̀sí wá lè yàrá, Ọlọ́run mọ̀sí á lè yà burúkú. Ipò tí mo bá olóyè Sunday Igboho, ipò tó dùn mọ́ mi nínú ni mo fẹ́ lè sọ pé kílẹ̀ ń tún wà ṣe Nàìjíríà. Inú gbádùn lẹ́wà yìí, inú òwe ẹ̀ sínú fìtínà ẹ̀ sínú tí wọ́n máa kàlẹ̀kùn rẹ lọ́sàn-án, wọ́n máa kàlẹ̀kùn rẹ lóru náà. Inú gbádùn lọ́wọ́ tí ò sí wàhálà, inú ọ̀lọ́ kò sáriwo, gbogbo ẹ̀ ló tutù dọ́dọ́dọ́. Ṣùgbọ́n tó olóyè ní àjọ dàbí ilé náà ni àwọn ìyàwó bẹ́ẹ̀lẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ̀yin ọmọ ìyá mi lórílẹ̀‐èdè Nàìjíríà, àjàjà wa Yorùbá, ẹ dákun, ẹ má sùn o, ẹ jẹ́ amúra sẹ́dùá. Olóyè padà wálé láti wá sòkú yẹ. Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè yìí, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lónìí, àjàjà olóyè wa, pírẹsidẹ́ǹtì wa Bọ́lá Tinubu, ẹ tú olóyè Sunday Igboho lẹ́jọ́ wálé wá sí òkú màmá rẹ̀. Mo fi orúkọ Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ yọ̀ǹda rẹ̀ kó wá sí òkú màmá ẹ̀. Tiwa náà lọ́jà fún ara fitafita rẹ̀ náà wà nù tó gbẹ̀yìn náà dépò, torí pé wọn ò fẹ́ gbé fún yín, gbogbo wa lámà. Nígbà tẹ́ ẹ ṣe primary election, àmọ́ bí wọ́n ti dàrú, ṣùgbọ́n wọ́n sọ fún wọn pé wọ́n máa ń dún kókó ńlẹ̀ Yorùbá. Wọn kọ́ lọ́wọ́ tó wá gbé yín débẹ̀. Kíláàbù tiẹ̀ náà ń bẹ nù tọ́lọ̀ fi ràn yín lọ́wọ́ tó gbé yín dépò yìí, tó lọ́wọ́ ní máa gbé yín dépò, ṣùgbọ́n yóò lu àwọn nǹkan kan ní sábàbí téèyàn padà wá gbà débẹ̀. Ẹ bójú ẹ̀yìn o, àwọn ìjọba àná tí wọ́n ní wọ́n rè kì mọ́lé, wọ́n rè pamọ́lé, kò sáṣẹ lọ́wọ́ wọn má lónìí o. Àwọn ìjọba àná tí wọ́n wà burúkú fún olóyè Sunday Igboho, àṣẹ òsí lọ́wọ́ wọn má lónìí. Ẹ̀yin làṣẹ wà lọ́wọ́ ẹ̀. Ìran kan náà sì ni wọ́n, ọ̀rọ̀ kan náà lájọ ń sọ. Ẹ̀rán tí bọ́dún 8 náà lẹ́ẹ̀ bá lò, wọ́n padà wá fi yín pìtàn pé ẹ ti ṣe tàná náà kọjá náà ni. Ìjọba Benin Republic tẹ́wọ́ pọ̀ olóyè Sunday Igboho, wọ́n sì bẹ̀rẹ̀ sí í kẹ́ kò sí láàmú inú ìgbádùn náà ìjáde mo ti wú. Ìjọba Nàìjíríà tó wà ń bẹ̀ lọ́wọ́ yìí, gbogbo ẹ̀yin alágbára agbára yín sọ̀rọ̀, ẹ jẹ́ kí olóyè Sunday Igboho wá wálé kó wá sìnkú màmá rẹ̀. Gbogbo wa náà la mọ̀ bọ́rọ̀ abiyamọ ṣe rí, bọ́rọ̀ ìyá ṣe rí lára rẹ̀, bọ́rọ̀ ìyá ṣe rí lára rẹ̀. Gbogbo yín náà lẹ́sìn níyà, bẹ́ẹ̀ náà lẹ́sìn bímọ. Ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí tí ó padà wá gbẹ̀yìn yín rà. Olóyè Sunday Igboho, wọn bá wọn sọ̀rọ̀ dáadáa. Wọ́n ní màmá àwọn ní tó bọ́ ọba náà bẹ̀ wọ́n bẹ̀ wọ́n títí tí wọ́n láwọn ọ̀gbọ́ ọ̀dà, wọ́n sì rèé bọ́ lọ́hùn. Wọ́n ní màmá àwọn sọ pé àwọn ó sì rèé bọ́ lọ́hùn, àwọn ó rèé bí Ọlọ́run lé wọn lórí.
Ṣé gbọ́ ṣẹ́?
Tí màmá sọ̀rọ̀ yìí ni màmá buhari kìí ọmọ la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ̀rá bí a máa lọ́rọ̀ ma, ta ni ó ṣe tí ò ní mí kà? Ta ni ó ṣe tí ò ní mí kà? Ó ní bọ́ ọba tí wọ́n bá láwọn náà bẹ̀ wọ́n títí tí wọ́n gbọ́, ìyá ní òun ó sì rèé bọ́ lọ́hùn, òun ó rèé bọ́ lọ́hùn, òun ó rèé bí Ọlọ́run lé wọn lórí. Kò gbóṣù kan sígbà tí màmá sọ̀rọ̀, màmá àwọn buhari kìí ọmọ wọn rèé bọ́ lọ́hùn bá rí. Ẹ̀rí báyìí, ó yẹ kí ìyó tiẹ̀ gbà wá náà lẹ́rù pé kí ni ó gbẹ̀yìn àwa náà, kí ni ó gbẹ̀yìn wa? Ẹni tó ti kú la rí, kí ni ó gbẹ̀yìn tiẹ̀ náà? Ǹjẹ́ wọ́n kù síbi tá a sọ ọ̀rẹ́ wa? Ǹjẹ́ wọ́n sì wọ́n?
Wọn bí wọ́n ti pọ̀ tó náà lọ́lọ́run ṣe bá wọn kúrò nínú ìjọba. Àwọn ará míì ní bẹ́ẹ̀ lónìí. Ẹ rántí ọ̀la o, ẹ rántí bọ́lọ̀ ń padà bọ̀ wá bí oníkálukú wa léèrè, torí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ma indakum yanfadu wa ma indallahi baqi. Ma indakum yanfadu. Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ yín ló máa tán. Ma indakum yanfadu. Gómìnà yóò padà dẹni ìtàn, local government chairman yóò padà dẹni ìtàn, councillor yóò dẹni ìtàn, àwọn senator wọ́n padà di former, president yóò padà wá di former. Gbogbo ẹni tí kò agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, ọlọ́ni gbogbo kò agbára ọwọ́ yín ni ó padà wá tán. Ọlọ́ni yóò tẹ̀ ń jọ kan, wọ́n rò bí òní tán. Ta ló fi tiẹ̀ jọ? Ta ni wọ́n fẹ́ fi tiẹ̀ jọ tí ò ní tán wọn lọ́wọ́? Nítorí wọ́n bá fi agbára náà ṣe náà ni ó padà wá ṣẹ́kù táyé ọmọ ròyìn nípa rẹ̀. Bóun ló ti fẹ́ kí wọ́n ròyìn tiẹ̀ wọ́n bá kú mẹ́ta? Bí wọ́n bá lúwọ́ lọ wà ń bẹ̀ lónìí, ọdún 4 fẹ́ pé, ọdún 4 fẹ́ pé tó bọ̀ọ̀lẹ̀ ọ̀bọ̀ọ̀lẹ̀ kú bí ayé ò ní rí ọmọ. Pírẹsidẹ́ǹtì ànáwó adé tí ń rìn lónìí nìkan tí ò sẹ́nì kankan lẹ́yìn ẹ̀ mọ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n wọn àbàjẹ́ tí wọ́n wù sílẹ̀ ọ̀tá ń bẹ̀ ṣé pé ẹ má pààrọ̀ mi mọ́, ẹ má pààrọ̀ mi mọ́. Kí ló ṣe fún yín? Ẹ̀yin náà jókòó ẹ lò ó. Kí ló ṣe fún yín? Ẹ má pààrọ̀ mi mọ́. Ṣe wá di wàhálà bí ẹ lọ di kó bá lé èèyàn mélòó lọ pa? Ẹ̀yin DSS Nàìjíríà, oríṣiríṣi rọ́lẹ̀ ẹ máa ń pa báwọn tẹ́ ẹ bá mú, ẹ parọ́ mọ́ wọn, parọ́ mọ́ wọn, ẹ di tí ọ̀ ntẹ́ ẹ̀ rí, ẹ parọ́ ẹ̀ mọ́ wọn. Ẹ̀yin náà ẹ rántí o, kò sí bí ẹ ṣe lè DSS tó láyé, ẹ padà wá kú lórí ipò náà ni, ẹ padà kú mẹ́jọ kan ni, ẹ padà lọ fàbọ̀ fọlọ́nbó ti lòpọ̀ náà. Rántí ìjọ náà tí ó kù wọn nìkan wájú Ọlọ́run. Máa ń dákún yàwó fàdù. Ọlọ́ni gbogbo tí ń bẹ lọ́wọ́ yín ni ó padà wá tán. Agbára ayé ọ̀tá, owó ọ̀tá, ilé ọ̀tá, ọmọ ọ̀tá, ayé ọ̀lọ́, ọkọ̀ náà padà wá pòórá. Gbogbo òkú tẹ́ ń para yín lé lórí rẹ̀, ẹ padà kú mẹ́jọ kan. Ẹ̀rí bẹ́ẹ̀ ti sọ wá dà ní Nàìjíríà. Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ti sọ wá dà ní Nàìjíríà. Ẹ̀yin olóyìn náà ni ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ti sọ wá dà. Ẹ̀sọ́ wá dẹ tí ò lè gun mọ́tò mọ́. Ẹ̀sọ́ wá dẹ tí ń wọkọ̀ káàkiri. Ẹ̀sọ́ gbogbo ọkùnrin di ọkọ̀ báńgẹ́nu létí òrówó tọ́jú ọmọ má, tí òrówó tọ́jú ìyàwó má, tí òrówó tọ́jú ara má. Ẹ̀sọ́ gbogbo wa di ọ̀dẹ̀. Ẹ wá kó gbogbo ọrọ̀ Nàìjíríà kó sára yín nìkan, ẹ bẹ̀rẹ̀ sí kó àwọn ọmọ yín síbẹ̀. Ẹ padà tán, wàláhì ẹ tán. Ẹni ó ṣe dáadáa ní ọ̀padà wá ṣẹ́kù. Máa ń dẹkùn yàwó fẹ́dù. Ọlọ́ni gbogbo tí ń bẹ lọ́wọ́ yín ní ọ̀padà wá tán. Gbogbo alágbára àná ti kú ònípò lánàá. Gbogbo ẹni tó lágbára lánàá ti kú ònípò, ó ti dẹ́ tí wọ́n ń wòran. Wọ́n wòran tẹ̀yìn náà tẹ̀ ń bẹ̀ ń bẹ̀ lónìí. Ẹ̀yin tòní náà padà wá wòran àwọn míì lọ́la. Ẹ̀jẹ̀ kó lóye Sunday Igboho wálé kó wá sìnkú ìyá rẹ̀ o. Kò sẹ́yìn o, ẹ̀yin gán mà bí ọ̀sẹ̀ yìí. Ẹ mà bí ọ̀sẹ̀ yìí. Gbogbo ń tẹ́ ẹ ṣe pátá lọ́wọ́ mo ti padà wá bí léèrè lórí ẹ̀ fọmọ ọlọ́mọlẹ̀. Ọlọ́ni wà máa ń dàlá ìbá kí ọlọ́ni gbogbo ṣẹ́ dáadáa tẹ́ ẹ bá ṣe sọ́dọ̀ èmi Ọlọ́ni ó padà wá ṣẹ́kù. Gbogbo ṣẹ́ eré tẹ́ ẹ ti síwájú èmi Ọlọ́run ni ó padà wá ṣẹ́kù. Ntí ìjọba tàná bàjẹ́, ìjọba tòní kò sì tó ṣe, ìjọba tòní kò tó ṣe. Gbogbo ẹni tó wà láhàámọ́ ní ọ̀nà àbòsí, ẹtú wọn lẹ̀. Wọ́n lè jẹ́ pé torí ẹ̀ náà lẹ̀ ìfowópamọ́ tó ń tẹ̀ ń ṣe lọ́wọ́ lásìkò yìí. Gbogbo àwọn tẹ́ tíjọba àná gbé, tí wọ́n gbé tì sínú òdẹ, tí wọ́n gbé tì sínú òkùnkùn, tí wọ́n fi ọ̀nà àbòsí mú wọn, tí wọ́n fi ìyà jẹ wọ́n. Báyìí bá débẹ̀, tú wọn lẹ̀, ẹ tú wọn lẹ̀. Bọ́lá yẹn bá dàrú tí ò rọ́nà lọ́mọ, bọ́ bá lọ́dọ̀ àwọn àfáà wọn ní ẹjẹ́ abẹ lọ́wọ́ fún àwọn ṣe sàánà fáwọn aláìní kí wọ́n jẹun. Gbogbo àwọn tẹ́ fi sípò àhámọ́ lọ́nà àìbòsí, ẹ tú wọn lẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ rí bínú Ọlọ́run, bẹ́ẹ̀ bá fẹ́ kí tẹ́yìn náà ní àṣeyọrí dáadáa lórí tẹ́ ẹ bá ń ṣe, ẹ tú wọn lẹ̀. Ẹ jẹ́ kí olóyè Sunday Igboho wálé kó wá sìnkú ìyá rẹ̀. Àlàáfíà ló wà níbi tó wà, kò sí nira fún un.
Ọlọ́run fi ìwà rẹ̀, ó fi dá lẹ́jọ́ nílùú tó wà. Ọlọ́run fi dáadáa rẹ̀, ó fi dá lẹ́jọ́ nílùú tó wà. Kò sẹ́ni tí ó wọlé rẹ̀ tí ò ní bá lòun jáde. Bó sunkún délé rẹ̀ rírọ́ padà wá rí jáde ilé ẹ̀ tí mo mọ̀ dáadáa ni. Kì í sì ń gbẹ́bí fáláre, kì í gbáre fẹlẹ́ bí ó sì dúró lórí òdodo. Orí òdodo náà ní sì ń jà lé lórí. Ẹ má pàrọ̀ mi, ó sì wá di wàhálà tó yẹ lọ pa. Ẹ sì lé títí náà, ẹ wá padà lé dénú ìdẹ̀ra. Inú ìdẹ̀ra ló wà. Gbogbo tí mo sọ, gbogbo alágbára Nàìjíríà pátá ńlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yà aláṣẹ lẹ́mọ̀ kọ́ ọmọ yóò jẹ̀bi. Ẹ wá sọ fún àwọn èèyàn yín tí ń bẹ lókè, ẹ túlẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀. Bóyá bẹ́ẹ̀ bá yọ̀ǹda rẹ̀ tẹ́ fílẹ̀, gbogbo etí ń dàrú máa yín lọ́wọ́, tó fẹ́ wúwo máa yín lọ́wọ́, ìbọ̀wọ́ lòun àwọ̀ àṣánú. Tí àbòsí bá ti pọ̀ nù ìlú kan, ìlú náà ò ní tò. Ẹ wo bí tẹ́ ẹ ti kọsẹ̀, ẹ wo bí tẹ́ ẹ ti ṣàbòsí. Wọ́n ní ẹrú amúkùn ẹrù rẹ̀ wọ́, òkè lẹ́wọ̀n ìsàlẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ wo bí ẹ ti ṣẹ̀. Bọ́ ẹ bá ti tó bẹ̀ sí, Ọlọ́run sì yọ́nú sẹ́yìn náà. Ọlọ́run wọ́n yọ́nú sẹ́yìn náà. Ọlọ́run wọ́n yọ́nú sí yín. Wàlá nẹ́jìsì yánà lẹ́dínà sọ̀bàrù. Olóyè Sunday Igboho, Ọlọ́ni wọ́n sọ ọ́ lẹ́san lórí sùúrù rẹ̀. Wàlá nẹ́jìsì yánà lẹ́dínà sọ̀bàrù. Ọlọ́ni wọ́n sọ ọ́ lẹ́san, mo sì ti sọ ọ́ lẹ́san lórí sùúrù rẹ̀, torí pé ipò tí wọ́n bá yín, ipò tó dùn wọ́n mi nú ni. Ajrahum bi ahsani ma kanu ya'maluna. Wala najziyanna alladhina sabaru ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọlọ́run mi, Ọlọ́run ọba, wọ́n padà wá san yín lẹ́san àdẹ̀ra, wọ́n padà wá sun wọ́n lẹ́san dáadáa. Dáadáa ni ẹ máa ṣe, dáadáa tó lè Sunday Igboho ṣe wàlẹ́ ó pè ó pè bí ó wà. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àti wọn Nàìjíríà padà, Ọlọ́run ṣàṣẹ ní ọ̀rọ̀.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil Wọ́n Rahim Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Ẹ má ọ ṣàmì o, ẹ má ṣàmì, àmì, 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 àmì fún gbogbo àdúrà tí wọ́n ṣe. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday Ìgbòho, gbogbo ẹ̀yin akíkanjú ènìyàn, gbogbo ẹ̀yin olówó ọlọ́lá ọlọ́rọ̀, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, gbogbo ẹ̀yin ládéládé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o látẹnu bàbá wa Muyideen Ajani Bello, Sheikh Muyideen Ajani Bello. Kọ́lọ́n jẹ́ ká rí bàbá pẹ́, kọ́lọ́n má fi kú kíákíá pa bàbá. Gbogbo iṣẹ́ ribiribi tí bàbá wa ti ṣe, kọ́lọ́n má jẹ́ kó bàjẹ́. Gbogbo àwọn ọmọ tí wọ́n wá ń kó jẹ̀ náà, kọ́ má sunkún lórí ẹnikẹ́ni nínú gbogbo àwọn ọmọ wọn. Ẹ̀sìn Ìsìláàmù kò ní bàjẹ́ ní àṣẹ Ọlọ́run, ní agbára Ọlọ́run, lọ́lá iná tẹ́ná, lọ́lá kúfáyà kùn, lọ́lá àwọn ẹni Ọlọ́run gidi. Wọ́n wá bẹ gbogbo ẹ̀yin tẹ́wọ́ fídíò, ẹ bá wa ṣí ẹ̀. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí, ẹ ti gbọ́ ikú tó pa màmá olóyè Sunday Igboho. Kì í ṣe pé màmá ṣàárẹ̀ ni màmá kú, kì í ṣe wípé màmá sùn ni màmá ò jí. Ikú ọmọ Ọlọ́run nípa ètàlẹ̀, ikú ọmọ ni màmá gbà kú o. Ọ̀rọ̀ ọmọ òun ló ṣekú pa màmá Chief Sunday Igboho. Ikú ọmọ ni màmá gbà kú, ọ̀rọ̀ ọmọ ni màmá kú lé lórí. Kò wá ń ṣe ọ̀rọ̀ ọmọ nìkan bí kò ṣe ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀yin náà ẹ gbọ́, màmá ní aládìsá ọkọ mi wálé, ìgbà wo ni wàá wálé? Bàbá sọ fún mi náà ńgbà tí mo lọ sílùú Benin Republic, wọ́n sọ fún mi, ó jẹ́ ohun tó bà mí nínú jẹ́. Wọ́n ní mọ́ mi á sọ wípé aládìsá ọkọ mi, aládìsá ọkọ mi tó jẹ́ wípé kò lè má yọjú sí ìyá lóòrèkóòrè, ìyá ò lè má ra aládìsá lásìkò tó wù wọ́n. Ó wá di ohun tí ìyá ò rí fún odidi ọdún 2 gbáko tí wọ́n wà ní ìlú Benin Republic, tí wọn ò lè fi ẹsẹ̀ wọn rìn lọ bá màmá. Ẹ̀rí pó ṣe ni láàánú, ó burú jáì. Màmá wa sọ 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 pé gbà wo ló fẹ́ wálé? Olóyè ní màá wálé. Màmá ní tó ó ti bẹ̀ wọ́n wọ̀ gbọ́. Gbogbo ènìyàn bẹ̀ ìjọba Nàìjíríà, wọn gbọ́. Máa lọ bẹ̀bẹ̀ Olódùmarè, màá lọ bá Olódùmarè lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni màmá fi jó Ọlọ́run lépè. Ẹ jẹ́ kí eléyìí kó ṣe kí ni, kó máa ró kìkìkì lókun àyà wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ bẹ́ ṣe lè bá wa hashtag àwọn ìjọba wa, Ẹ bá wa send fídíò sí wọn kí wọ́n jọ, kí wọ́n ṣàánú, kí wọ́n bá wa fi Chief Sunday Igboho sílẹ̀. Tó bá di 22 of this month, ó máa pé one month gẹ́rẹ́gẹ́ tí màmá ti jáde láyé, tí màmá ti wà ní mọ́ṣúárì. Kí bàbá mi Bọ́lá Ahmed Tinubu, bàbá, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, idà wà lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa fi gé okùn tó dí ọ̀nà tí Sunday Igboho fi lè wọlé sí Nàìjíríà. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀bẹ̀ nílé díkẹ́ ìfẹ́ Olúwa ṣòun bẹ́yìn. Àwọn ọmọ yóò ní kú, ẹni ẹlẹ́ni ò ní wọlé de àwọn ọmọ yín o. Ẹ jọ̀ọ́ bàbá, bàbá Bọ́lá Tinubu, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo fi kúnlẹ̀ abiyamọ bẹ̀ yín, mo fi àtọ̀ tí ẹ̀yin ọkùnrin tẹ fi ṣẹ̀dá ọmọ, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá, mo fi ọba tó ní ẹ̀mí yín, mo fi bẹ̀ yín, mo fi gbogbo ohun tí ẹ ní láyé yín, mo fi bẹ̀ yín, gbogbo nǹkan tó ń gbé nínú ayé, bàbá Bọ́lá Ahmed Tinubu, mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kí Sunday Igboho wá ṣòkú màmá wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ fi Chief Sunday Igboho sílẹ̀. Ẹ jọ̀ọ́, àbẹ̀bẹ̀ ni, ẹ jọ̀ọ́. Bó tẹ̀ ẹ́ pé kó wá ṣòkú yẹn, tó bá dẹ̀ ti ṣòkú yẹn tán, kẹ́ tún sọ fún pé yá máa lọ Kútọ́nù ni wàá máa gbé. Ẹ wò ó, dédé ara wa ló ṣe. Àwọn ọmọ Yorùbá àní gbàgbé yín láéláé pé ẹ tiẹ̀ ṣe oore yẹn fún wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá, ẹ bá wa gbé embargo yẹn kúrò lórí orúkọ Sunday Igboho kí bàbá lè wá ilé wá ṣe òkú ìyàwó. Ojú òní tì yín, ayé òní mú yín, ayé òní yọ̀ yín, ayé òní bẹ̀rẹ̀ wípé bọ́lá Ọlọ́run yín wà. Bàbá Bọ́lá Tinubu, ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó délé kó dóko, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó bá yẹ kó dé. Ojú òní tì wá o. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá wo fídíò yẹn, bá mi like, ẹ bá mi subscribe sí, ẹ bá mi tẹ thumb up sórí fídíò yìí, kẹ́ dẹ̀ drop opinion titi yín sí comment section. Ẹ ṣé gan.